Ọkọ̀ ojú òfurufú kan já lulẹ̀ ní Èkó, ọ̀pọ̀ èèyàn fara pa. Níṣe ni ọ̀rọ̀ di bó-o-lọ ó yà fún ni ní agbègbè Ọba Akran ní Ìkẹjà, ìpínlẹ̀ Èkó ní ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun nígbà tí ọkọ̀ òfurufú kan ṣàdédé já lulẹ̀ ní àdúgbò náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ṣe sọ lójú òpó Twitter rẹ̀, iléeṣẹ́ Air First Hospitality and Tour ló ní ọkọ̀ òfurufú tí nọ́ḿbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ 5NCCQ. NEMA ní agbègbè pápákọ̀ òfurufú Èkó ní ìjàm̀bá náà ti wáyé níwájú ilé epo AP àti ilé ìfowópamọ́ UBA ní ọkọ̀ òfurufú náà ti já lulẹ̀ tó sì gbiná lójú ẹsẹ̀. Wọ́n ní iléeṣẹ́ àwọn, àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Èkó, iléeṣẹ́ panápaná àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ìjọba àpapọ̀ mìíràn ló ti ń wá ọ̀nà láti ṣàmójútó ìjàm̀bá náà. Wọ́n ní awakọ̀, òṣìṣẹ́ iléeṣẹ́ náà àtàwọn èrò méjì ló wà nínú ọkọ̀ náà tí àwọn sì ti dóòlà ẹ̀mí wọn báyìí. Àtẹ̀jáde kan tí àjọ panápaná Èkó fi síta ní ọkọ̀ òfurufú náà jẹ́ èyí tí wọ́n fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Adarí àjọ náà, Adéṣeyẹ Margaret, ní àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ọkọ̀ náà ni wọ́n mórí bọ́ láàyè àmọ́ tí wọ́n fara pa yánnayànna. Margaret wá ní ohun gbogbo ti padà bọ̀ sípò ní agbègbè náà tí àwọn sì ti ṣe ohun gbogbo láti fi dènà ìjàm̀bá tó tún lè ṣẹ́yọ látàrí ìṣẹ̀lẹ̀ náà ní ọjọ́ iwájú. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.